Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kí n wá rí èèyàn bẹ́ẹ̀ yẹn, kí n má wá pẹ́ǹchì pọ̀ mọ́. Ah, ọgbẹ́lé mi lọ́wọ́ báyìí ni nígbà tí mo rí gold tó rà lóòótọ́ tó worth more than £50,000 sterling. Mo rí sample ẹ̀ ní wọ́n ní à ògbé dání. Irú àwọn èèyàn tí mo fẹ́ nìyẹn, irú àwọn èèyàn tí mo fẹ́ bá tò nìyẹn. Ó rí ní ọ̀gá mi ní Lizzy Anjorin, nítorí pé olówó ni mo fẹ́ bá ṣe é. Bó ṣe jẹ́ ọmọ mi, mo tún ó tún jẹ́ ọ̀gá mi. Mo gbé fún ọmọ ológo, ọmọ ológo 90 90 90 90 99 99, ọmọ ológo 100%. Irú àwọn táwa fẹ́ bá tó pọ̀ nìyẹn. Èmi ò fẹ́ bá àwọn aláṣọ tó máa pín aṣọ ọ̀pá márùn, tó máa pín sọ́nà mẹ́rin, wọ́n wọ́n náà ní àbútáwá táwa lọ́wọ́ táwa musatin tàbí eléyìí táwa lẹ́mu tá lẹ́mu tó máa ṣọ pàtí tẹ́pọ̀ ọ̀pá márùn àwọn ló máa pín. Irọ́, irú Lọrẹ Martins yẹn ni mo fẹ́, irú ẹ̀ òun ni mo fẹ́. Bẹ́ẹ̀ ni Lọrẹ Martins, awọ aláṣọ àdúrà, èèyàn gidi, èèyàn gidi ní lady yẹn. Ẹ gbà, ẹ jẹ́ ká wọn náà ni mo sọ, debunking the lies. Èèyàn gidi ni. Mo dẹ̀ láti bá ẹ tò bí mo ṣe wà kókó mọ́ Lizzy Anjorin. Ọ̀gá mi ní Lizzy Anjorin. Ah, olówó gbà bẹ́ẹ̀sì tó bá jẹ́ pé United Kingdom ló wà, tó ní outfit tó wà yẹn. Ah, tí bá débẹ̀ ká ìmọ̀ rí, hello màlá máa ṣe sí i. Tó bá sọ pé àwọn ohun mà nìyẹn nínú kíní, ah, let's talk to the executive director. Tí bá ń ṣe internet tó kẹran mérò, Lizzy Anjorin ó gbé dání gidi ni, gidi háúháú. Òun náà ṣe ń jẹ́ lọ́sẹ̀ náà, ṣe ń ṣe lára ẹ̀ lọ́tún lọ́sì, òun náà ṣe ń ṣe lára ẹ̀. Àwọn alákìísà dédé tó máa pín aṣọ ọ̀pá márùn-ún, ọ̀pá mẹ́fà, tó jẹ́ pé àwọn mẹ́rin náà máa pín. Tí bá gba Lọrẹ Martins, bí ò ní fi ṣe pepper dem fún ẹ o, mi ní fi ṣe pepper dem, torí pé mo mọ̀ pé Lọrẹ Martins is a very private person. Mi ní fi ṣe pepper dem fún ẹ. Ṣùgbọ́n Lọrẹ Martins, ò wo ṣó àná, but gẹ́ yẹn ń kọ́rọ̀ sí ẹ lẹ́nu, ìwọ náà ń wà òun wà, but ó really, ìwọ náà ó wà diplomatic about it. Mo wò pé lẹ́yìn ìgbà tó wo show yẹn tán, wàá rí Tókunbọ̀ yìí ní in a true light, pé onírọ́ ayé ni Tókunbọ̀. Ní níjọ́ wedding ẹ, ó ní àwọn wà nínú, ṣé Land Rover ló pé àbí Jeep àbí Defender. Ó ní àwọn wá kọrin, ó ní èmi wá mo wá sọ pé kinní kan kinní kan. Ìfá mi ò tiẹ̀ rí ní ìmọ̀ pé ó ní, mo ṣẹ̀ṣẹ̀ tún gbọ́ yẹn ni pé mo tún gbọ́ pé o ní kí ló mọ́tò ńlá bọ̀gìnì báyìí. Ah, bẹ́ẹ̀ ni Lizzy Anjorin blẹ́. Mo náà ọ̀gá mi ni. Ṣé àmọ̀ pé mi ti pè lọ́gàá rí? Ọ̀gá tẹ́ bá ń gbọ́, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, Lizzy Anjorin, ọ̀gá ńlá, ọ̀gá mi ni. Ah, Lizzy Anjorin, ẹni tó bá lóun rí Lizzy Anjorin pé òun ò rí nǹkan kan, ojú ẹ̀ fọ́, ojú ìta ẹ̀ fọ́, ojú inú ẹ̀ fọ́, ọpọlọ ẹ̀ ti yòrò. Apá ń dun ẹni yẹn, èjìká ń dun ẹni yẹn, mùdùmùdù ń dun ẹni yẹn, fùkú ń dun ẹni yẹn, ọyàn ń dun ẹni yẹn, ọ̀fun ń dun ẹni yẹn, gbogbo ara ẹni yẹn ti bàjẹ́. Ah, Lizzy Anjorin, mo gbà fún ẹ náà, ó káre. Lizzy, mo gbà fún ẹ náà, ó káre o. Lizzy, mo gbà fún ẹ náà. Ẹ́ kàlàkàlà ló tún ná, ta ló fẹ́ bàtà kà lójú àgbo ẹ́? Ìwọ lọmọ ṣiṣẹ́ sí iṣẹ́ adára másùn tá o. Lizzy Anjorin, mo gbà fún ẹ náà, ó káre. Mọ́mí ẹ gbà fún ẹ náà, ó káre o. Lizzy Anjorin, mo gbà fún ẹ náà. Ẹ Lizzy Anjorin, mo gbà fún ẹ náà. Aya ààrẹ bọ́ba ṣèlú, mo gbà fún ẹ náà, ó káre o. Lizzy, mo gbà fún ẹ náà. Ẹ Ìyá ọba ṣetánmákù, mo gbà fún ẹ ná, òkàrẹ. Lizzy, mo gbà fún ẹ ná, òkàrẹ o. Yèyé mẹ̀ṣọ́, mo gbà fún ẹ ná, ọ̀gá mi ni. Ọmọ èèyàn máa ń jọ̀gá èèyàn. Ṣé ẹ mọ̀ ni? Ẹ mọ̀ ni? Wàláì tàláì, tí bá lọ sí Nàìjíríà, mo máa ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù ẹ̀, màá bá taṣọ. Ọmọ mi ni. Iṣẹ́ tí ìyá ń ṣe nìyẹn. Tí bá ti dé mọ́ọ̀lù ẹ̀, màá ti jí, màá ti bá tó gbogbo ẹ̀ pẹ́pẹ́pẹ́. Àní money speaking. Kí lẹ sọ? Mo ní money speaking. Gbogbo ẹ̀yin tẹ́ dúró, ó ń bọ̀ wá bú, ó máa ṣe fún bó ṣe ṣe fún. Ẹ mọ̀, èmi ò ń gbéra mi wọlé. Mo gbà fún ni. Èmi ò bá tákà. Ta ló máa bá Lizzy tákà? Lizzy Anjorin, money speaking, owó tó ń sọ̀rọ̀, kò dẹ̀ ní ìgbéraga pẹ̀lú ẹ̀. Torí ẹ̀ lẹ ṣe máa ń rò pé, ṣùgbọ́n tẹ bá wá fún, tó bá mú yín báyìí, á mú yín, á já gbogbo orun yín, á já jajaja, á mú ìwò òbò yín, á tú dànù, á tú, á gbọ̀n yín wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ̀ ní ríbì kankan ti gbọ̀n dànù. Èmi gbà fún o, ọ̀gá tèmi ni o, ọmọ mi ni, ọ̀gá mi ni, ọ̀rẹ́ mi ni, àbúrò mi ni. Èyí tó bá bọ́ sí mi lẹ́nu ni máa pè é. Ọ̀gá mi ni, ọ̀gá ńlá Lizzy, ọ̀gá ńlá olówó, kì í ṣe fake. Kò ní audio house, kò ní máa fẹ́ òun fẹ́ ra eléyìí. Ẹ mo ti ra eléyìí láti 2016. Rárá, a fẹ́ rà á ní. In fact, 2000 and ó ra eléyìí sí green yẹn tì Tókunbọ̀ Abọ́dẹrìn. Last year, 2022 ló jáde, ló ní èjì ẹ̀wọ̀n ò lè ta fún ẹ mọ́, pé wọ́n tà fún Wálé àti Anna. Lẹ́yìn ìgbà yẹn ló tún wá sọ lánàá pé ìwọ iná tà fún mú o kò gborúkọ ẹ̀. Àfẹ́ wò ó, mi ìfẹ́ wo nǹkan kan. Mo wá ti conclude nínú ara mi wípé òtòṣì ẹ̀dá ni ẹ́ tó ra lé gbogbo Dublin, òtòṣì ẹ̀dá ni ẹ́ tó ra lé gbogbo UK, òtòṣì ẹ̀dá ni ẹ́ tó ra lé gbogbo Turkey. Ṣùgbọ́n ò láǹfààní, ò láǹfààní, ò dáa. Apá ẹ ti yẹ̀, ọyàn ẹ ti rá, òbú ẹ ti di jálajàla. Ìwọ ló ní gbogbo ẹ. Ṣùgbọ́n bó ṣe wá ra gbogbo ilé UK tán, ilé yìí tèmi ń gbé yìí, ọwọ́ ẹ̀kọ́ ni mo ti rẹ́ǹtì ẹ̀. Ọwọ́ ẹ̀kọ́ èmi dẹ̀ kọ́ ni mo ní, ọwọ́ council ni mo ti rẹ́ǹtì ẹ̀. According to you, gbogbo ohun tó bá ti sọ òun ni mo gbà fún ẹ. Ṣùgbọ́n ẹyọ kan ṣoṣo tí gbogbo ayé mọ̀ òun ni pé Lizzy Anjorin ọ̀gá mi ni, ọmọ mi ni, ẹni tí mo fẹ́ràn, tí ọkàn mi fẹ́ràn òun ni. Ara àwọn trolls tá à ń lò ń bí nìyẹn yẹn fold ẹ̀. Ó lè gbà yẹn lọ́wọ́ mi, ṣùgbọ́n èmi á make sure pé mo gba Lọrẹ Martins lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ tèmi ni Lọrẹ Martins. Mo ò ṣeré o. Ẹ mọ̀ nígbà tí o fẹ́ bà ayé Gaddafi jẹ́, tó o fẹ́ bà ayé Gaddafi jẹ́, èmi tí mo sọ Gaddafi sí speaker ní, tí mo dẹ̀ wọnú ayé bàbá Oòduà. Àtìgbà tí mo ti wọ inú ayé ẹ̀ ní ayé ẹ̀ ti mú yes, yes, yes. Ìgbà tó ń bẹ̀rìn ayé, ó dẹ̀ ti fi ẹ́ lẹ̀ 18 years. 18 years ni bọ̀bọ̀ yẹn ti fi ẹ́ lẹ̀. Bọ̀bọ̀ àgùntàn ṣọ́lò adóni bí ẹni lagi. Ó lè get over ẹ̀. Ní àná ni mo gbókó lọ́wọ́ ẹ̀. Ah, mo in fact, sórí tó bá ti sọ statement yẹn, inú mi máa ń dùn nítorí pé ó show wípé o miss Gaddafi. Wọ́n ní ẹ̀jẹ̀ oléegun ni, wọ́n ní kẹ́ sọ́lẹ̀ onẹ́ran tíntín wà ń bẹ̀. Ṣó wá rí bàtà táwa bá ti kí ẹsẹ̀ wa sí, tàbí pọ́nrán táwa bá ti fi ròdì wa, Kò lè wọ dí irú èèyàn bíi tiẹ̀ yẹn. Ó kàn máa máa daydream ni. Ìgbà tí mo dẹ̀ mọ̀, tí mo mọ̀ nígbà tí mo ń gbénu yàrá kan, tí mo wá sẹ̀fọ́ fún, tó wá wá, wàá máa fi kọ́ọ̀mù ni, tó wá wá, tó bó ṣe là á mọ́ mi lẹ́ẹ̀kan báyìí ni mo wá ni mo tí mo kẹ́ẹ̀dí yẹn tó là á mọ́ mi, tí mo ṣe pa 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 pa, tó ṣe pa pa pa, tó wá tó di bó ṣe bá sọ, tó di sáàjì, tó di sáàjì sínú rẹ̀, tó di sáàjì sínú rẹ̀. Ìgbà wọn ló wá lóyún, ló wá pè é, ló wá pè é, ló wá pè é, ó máa máa fi lálàá ni. Ó dòdì. Kàdáfì ò tiẹ̀ lè fọwọ́ kàn ẹ́ báyìí báyìí lásán, kó fọwọ́ kàn ẹ́, kó dì ẹ́ lọ́wọ́ mú báyìí, kò lè dì ẹ́ lọ́wọ́ mú débi pé wàá wá bọ́ra lẹ̀ níwájú ẹ̀, débi pókú àwa lè sí ẹ. Tókunbọ̀, you are the one that is after this bobo. You are the one that is after bobo mi. You are the one that is after. Ah, Gaddafi tó jẹ́ pé á dú ẹ báyìí, á gbé ìbàǹtẹ́ òbò ẹ, á gbélé ẹ lọ́wọ́, á gbélé ẹ lọ́wọ́. Tó bá ńgbà tó ń dú ẹ ṣe bóbú ẹ máa ń yọṣẹ nítorí pé is full of bacteria. Ọlọ́run ló yọ ọmọ ọlọ́mọ. Òbò ẹ is full of yeast. Ẹ trash ti ba yí ẹ jẹ́ nígbà tó ń dú ẹ. Ọlọ́run ló yọ. Mary Adesi ní baby lòun. Ah, Mary Adesi baby ni yóò yẹ kúrò lórí bí ẹ lọ síbi táwọn babies máa wà jèrò rè. Ah, ẹ jọ̀ọ́, torí pé kí ni mi máa sọ̀rọ̀ ń bí lónìí o. Ẹ lè dì mí lọ́wọ́ mú o. Ah, ẹ lè dì mí lọ́wọ́ mú o. Tó bá tí Gàdáfì bá bí ọ̀bù ẹ máa ń yọṣẹ́ ni. Ọmọ ọlọ́mọ tó bá ti wá dú ẹ tán, á wá sáré lọ sí ọ̀dọ̀ GP, á lọ gba antifungal tó máa fi pabẹ̀. Ìgbà yìí ó rántí ọjọ́ tó ń dú ẹ tán. Orí rẹ̀ ń kọrin. Ìyẹn dẹ̀ rò pé orí ẹ̀ ń kọrin, pé your head is singing ló ń sọ. Kò mọ̀ pé orí ẹ̀ ń gbá irin ló ń sọ. Ó dún ẹ tán, gbogbo àwùjẹ ló bẹ́gẹ̀ tó gbá orí ẹ̀ mọ́ wọ́ọ̀lù pa pa. Bàtà fi orí mi sì ń kọrin o. Irin bẹ́ẹ̀dì ni àṣẹ, irin bẹ́ẹ̀dì lórí wèrè ń kàn. Orí mi sì ń kọrin o. Kàdáfì náà gbà fún ẹ. Abẹ́ ẹ máa ń hu ọṣẹ ni. Yeast ló kún abẹ́ ẹ, yeast ló kún abẹ́ ẹ. Nítorí náà, gbogbo àwọn tó wà lábẹ́ ẹ, tó wà tó ń dúró tì ẹ́, tó fi ẹ́ ṣe bíi mentor, tó lo kàn mọ́lẹ̀ fún, kò sí ìtó lọ́kàn nu wọn. Ṣùgbọ́n my darling Lore Martins, I love you, Lore Martins, I care for you. Lore Martins, Lore Martins, a kò ní pè ẹ́ ní fìgbẹ́ ka kándù mọ́. My darling friend olówó, mo mọ ibi tó ti máa ra góòlù rẹ ní Germany lọ́wọ́ ẹnìkan torúkọ rẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú bí ó lóòótọ́ ló ra góòlù tó wọ́ tí 50,000. Irú ẹni bẹ́ẹ̀ lèmi fẹ́ bá ṣe, nítorí rẹ̀ lájọ lẹ́ẹ̀pọ̀. Lọ́rẹ́ Martins, Lọ́rẹ́ Martins, I care for you. Mo love ẹ, Lọ́rẹ́ Martins, ṣùgbọ́n tó bá bá rú mi rìn, ah, age mate ni wá náà, àjọ máa máa cruise ni. Ah, ṣùgbọ́n wàá wá àwẹ̀ àtúwájí pépé. A ní láti lo kàn mọ́lẹ̀, àwa ò ní láti lo kàn mọ́lẹ̀, àwa máa lo ẹwà Ọlọ́run tó wà nínú wa. Mo fẹ́ kí ẹwà Ọlọ́run tó wà nínú ẹ kó jí sáyé ní 2025. It's never too late when you move with me, when we gel together, which we are. This is 2025. Ẹ mo ti ṣe feasibility report débẹ̀ fún ẹni. When we move this 2025, wàá rí bí wọn náà ṣe máa máa look young. Ó gẹ̀ẹ́tì ẹ̀, ara ẹ̀ á wá máa jí pépé. You don't need to use any gbogbo àwọn cream. No, no, no. Spermatozoa sexymycin la máa máa lò. Láti inú wá ló ti máa máa radiate síta láti inú wá. Ṣùgbọ́n nígbà míì tó yẹ pé tí o bá move pẹ̀lú the wrong person, Ìràwọ̀ èèyàn ò ní shine. Tí kì bá ń ṣèmi tí mò ń sọ̀rọ̀ ẹ ní last year, ìràwọ̀ ẹ Tókunbọ̀ fẹ́ dọwọ́ de mọ́lẹ̀ ni. Kò tiẹ̀ ṣe pé ó fẹ́, ó dọwọ́ de mọ́lẹ̀ ni. Gbogbo àwọn tó bá dẹ̀ move pẹ̀lú èmi báyìí, ìràwọ̀ wọn máa ń tàn ni. Ìràwọ̀ wa sì máa tàn sí. Èmi àti Lọrẹ Martins, ìràwọ̀ wa sì máa tàn sí. Ẹ́ ìràwọ̀ wa sì máa tàn sí. Jésù ló sọ fún mi pé ìràwọ̀ wa sì máa tàn sí. Ìràwọ̀ wa sì máa tàn sí. Tókunbọ̀ ń dọwọ́ bògo ẹ mọ́lẹ̀ ni. Tókunbọ̀ ó ń dọwọ́ bo ògo ẹ mọ́lẹ̀ ni. Èmi àti ẹ, 5 and 6. Watch out on this blue app, you will see it shall come to pass. Torí náà ní pé àní pé èmi ti ṣe feasibility report ní orí orúkọ ẹ. Having said that, gbogbo àwọn irọ́ ńláńlá tí wọ́n Tókunbọ̀ oní o máa bá mi tá tán kanlẹ̀, mo fún ẹ ní show ní tiẹ̀. How many minutes ní show yẹn náà? Jẹ́ kí n wò. Ọwọ́ ẹ wá jábọ́, o wá lè sọ̀rọ̀, wá kọ́ sẹ́ni. O wá pe Lọrẹ Martins, o wá ń gbé irọ́ ńláńlá fún. Kò tẹ àwọn irọ́ náà pàápàá, àwọn irọ́ tí ò boni lẹ́yìn ẹsẹ̀ ni. Ó máa sọ pé ó máa gbà ẹ́ mọ́ mi lọ́wọ́. Yes, mo tún wá tún sọ lójú gbogbo ayé lẹ́ẹ̀kan sí, màá gbà á mọ́ ẹ lọ́wọ́, màá fomi ṣàn ẹ lọ́wọ́, wàá la ọwọ́ ẹ. Tókunbọ̀, wàá fomi lò ó bó ṣe ṣe fún Gàdáfì. Wàá la ọwọ́ ẹ báyìí, wàá fomi lò ó. Mo tún tún sọ, wàá la ọwọ́ ẹ báyìí, wàá fomi lò ó lójú ayé, lójú àlá, lójú ìran. Wàá la ọwọ́ ẹ báyìí, Tókunbọ̀, wàá fomi lò ó. Ò ní rí èèyàn kankan tó máa dúró tì ẹ́. Now, irọ́ ńlá tó pa mọ́ mi ò ní pé èmi o, ẹ̀rín ẹ̀ máa ń pa mí gan ṣá. Èmi o, wọ́n ti lé mi kúrò níbi iṣẹ́ o, ibi iṣẹ́ tèmi ti ń ṣiṣẹ́ o, wọ́n ti lé mi kúrò ńbẹ̀ o. Ó tọ́ ni mo wá debunk yẹ, ó tọ́ náà lé mi. Sọ pé wọ́n náà fún ní lẹ́tà, sack letter tán fi lé mi kúrò níbi iṣẹ́ lórí gbogbo olòṣì. Then the second lie tó pa òun ni pé ìwọ tó dẹ̀ tó jẹ́ pé mo fi wá oní ìwọ pé Lọrẹ Martins sọ fún ẹ pé àǹtí Àbíkẹ́, ìyẹn tá a mọ̀ sí Ìyálóde Erelu Victoria Ali, Àbíkẹ́ Adé Communications, tá a dẹ̀ tún máa ń pè wọ́n ní Àbíkẹ́ Adé, tán ní charity tó ń jẹ́ Àbíkẹ́ Adé Foundation. Wọ́n pè oní onímọ̀ Lọrẹ Martins sọ fún ẹ pé wọ́n invite òun, pé wọ́n fẹ́ fún òun ní award, pé ó wá ní má lọ o, ṣe ni kò send owó sí ní òní. Màá like láti pe ẹ̀gbọ́n mi wọlé sí orí show ìtàn bá ti ṣe tán, torí wọ́n wà ní ibi iṣẹ́. Ẹ jẹ́ kí n sáré wò bóyá wọ́n ti ṣe tán. Màá pè wọ́n sí orí show, màá pè ẹ̀gbọ́n mi Victoria Ali, màá pè wọ́n sórí show yìí. Ó mò ń bọ̀. Má sọ nǹkan kan o, má sọ nǹkan kan, màá pè ẹ́ padà. Mo wà lórí live chat tó ti gbọ́. So màá pe ẹ̀gbọ́n mi, màá pè wọ́n sí orí chat yìí kí wọ́n wá bá mi sọ, torí mi ìmọ̀gbà tí wọ́n tán wá bẹ̀rẹ̀ sí ní tọrọ owó tán gbégbá bára. Èmi nìkan yìí O ò lè understand yẹ.
I didn't understand.
Èmi nìkan àti yèyé Bẹ́wàjí Ọ̀kín àti tó fún wọn. Ẹ tiẹ̀ wá gbé tí àwa àbúrò sọ́tọ̀. Olú ọmọ lọmọ wọn, Folúṣọ́, first class honours ló mú gbà tó ṣe BSc, gbà tó tún ṣe masters ẹ̀ náà, LLM, first class ló tún ní. Banker Tó ń ṣiṣẹ́ ní bank, tó mòye ní ọkọ ẹ̀. Tí wọ́n bá need owó, tó bá need £20,000 lónìí, tí Folúṣọ́ ò bá lè fi 15,000 sílẹ̀, èmi àti Àbíkẹ́ Jagaban àá fi 5,000 tó kù sí. Mi ò mọ̀gbà tí wọ́n bẹ̀rẹ̀, mi ò ka mọ́ lọ́wọ́ rí kó wá máa pèèyàn, "Mo fẹ́ fún ẹ ní kinní o, mo fẹ́ fún ẹ l'award o, wá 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 dáwó sí charity mi." Mi ò mọ̀ débi pé Tòkunbọ̀ á wá sọ pé má lọ o, fowó ránṣẹ́ sí wọn, torí pé nígbà tí mo gbọ́, mo ní irọ́ ni Tòkunbọ̀ ń pa, but mo ní wẹ́ jẹ́ kí n béèrè lọ́wọ́ àǹtí mi. Ẹ jẹ́ kí n gbé wọn wọlé. Ẹ jẹ́ n gbé wọn wọlé. Ẹ jẹ́ n gbé wọn wọlé. Hello ma, ẹ káàárọ̀ ma. Ah, kí ló dé kò sọ̀rọ̀? Hello ma. Aha.
Hello.
Hello ma, ẹ káàárọ̀ ma. Báwo ni ṣáájíire?
Báwo, káàárọ̀.
Ẹ káàárọ̀ ìyálóde, ṣé wà ókè ma?
Ẹ dáadáa.
Àdúpẹ́.
Ìwọ ń kọ́?
Àlàáfíà ni. Mo ò fẹ́ pè yín pé mo fẹ́ ṣe show, torí mo mọ̀ pé ẹ̀ ní jẹ́ kí n ṣe. Mo ò dẹ̀ fẹ́ nǹkan tó máa fa ìjà láàrin mi àti yín lọ́dún tuntun. So, but bí mo ṣe ń pè yín báyìí, ẹ wà lórí live chat. Bọ́sẹ̀dé, how are you, Bọ́sẹ̀dé?
Kí ló dé? Kí ló dé?
Lánàá.
Kí ló dé tó ń pè mí sórí live chat náà?
Mo máa pè yín sórí live chat torí pé bí Tòkunbọ̀ ṣe pé Lọrẹ Martins náà ní àná nìyẹn, tí yẹn náà ò mọ̀, tó gbé sórí live chat. Mi ò fẹ́ kó dàbí pé èmi àti yín àti preempt ọ̀rọ̀ kankan, so torí ẹ̀ mo ṣe gbé yín sórí live chat. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀.
Ẹ ò bá dẹ̀ sọ fún mi, ò bá sọ fún mi.
Ẹ má bínú, ó dẹ̀ má bínú.
Mo ń gbọ́.
Ẹ má bínú, mo bẹ̀ yín, ẹ má bínú, ìyálóde.
Mo ń gbọ́ ẹ.
Tó bá sórí gbogbo nǹkan, ẹ má bínú. But lánàá tí Tòkunbọ̀ ń ṣe show, mo ṣe show kan, ó stream ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo wá ṣe show yẹn tán, ó wá gbójú ẹ̀ jáde, ó wá pe Lọrẹ Martins níwájú Ọlọ́run àtẹ̀yàn. Lọrẹ Martins ò mọ̀ pé ó wà lórí live chat. Torí ẹ̀ náà lèmi náà ṣe ṣe fún yín, because I just want it, I want this show to be perfect, kó má dàbí pé bóyá mo preempt yín. Ó wá ń sọ nígbà tó ti sọ gbogbo tèmi, tó ṣàkórí nǹkan kan sọ, tó ṣàkọwọ́ sẹ́nu, òun ò ní bu, òun ò ní ṣépè fún, ó fẹ́ gbọ́ ọmọ òun, ó fẹ́ gbọ́ ọkọ òun. Anyway, ẹ lè rí mọ́ torí mi rò pé ẹ̀rín rí anyway tẹ́lẹ̀ mi gan, wọ́n gbé wá fún mi náà ni mo ṣe rí. So the bottom line ni pé ó ní pé ẹ sọ fún Lọrẹ Martins pé by fire by force kó wá sí event yín, torí pé ẹ fẹ́ fún l'award. Òun wá sọ fún Lọrẹ Martins pé kó má máa wá o, pé ṣe ni kó send owó sí yín. Èmi ò wá mọ ọjọ́ náà tó jẹ́ yí pé ẹ máa ẹ bẹ̀rẹ̀ sí ní pèèyàn pé by fire by force you must come, tó dẹ̀ pé ẹ tó bá wá, kò fún wa ní donation. Ìyẹn mo ṣe gbé sí orí bíbá nítorí mo cherish foundation yín, mi ì dẹ̀ fẹ́ nǹkan kan tó máa tarnish image náà. Tẹ bá lè bá mi shed light lé lórí, ó máa dáa. Tẹ bá dẹ̀ fẹ́ disgrace mi, tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀, it's okay náà.
Anyway, káàárọ̀, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà mẹ́rin mi lè pẹ́ lórí bí o, torí mo wà ń bí iṣẹ́ òde mọ́. But màá kàn ṣáà sọ one or two things. 2025 la wà yìí. Adébímpé yìí fi wá sọ̀rọ̀. Ẹ̀lú, ṣò ń gbọ́ mi?
Mo ń gbọ́, mo wà ń bí mà, mo wà ń bí, mo wà ń bí.
2025 ní èmi sì ní 3rd of January. Mi ò expect ẹ kó bẹ́ẹ̀ anybody jà nínú ọdún yìí rárá rárá.
Torí ẹ̀ náà mi ṣe sọ fún yín. Torí ẹ̀ náà mi ṣe sọ fún yín.
I don't. I don't. Mo dẹ̀ ń sọ fún ẹ. Mi ò dẹ̀ tún expect pé ká tún máa jà ní ọdún yìí.
Àjà àkọwá àwa debunk
Mi ò fẹ́ kémi àti ẹ jà rárá. Ó mọ̀ pé mi ò lè mú ẹ. Bọ́ mi ò dẹ̀ fẹ́ wàhálà ẹ̀. Mi fẹ́ kó bá mi jà. Ọdún tuntun mi, mi ò fẹ́ jà kankan fún ẹ. Mi ò fẹ́ jà fún any one of you tó wà around mi. Bóyá ẹ wà around me or not. Mi ò fẹ́ kẹ́ ẹ tiẹ̀ máa jà bó ṣe lè kó kéré mọ́. Yes, èmi ò rí n tó bad. Láti ẹ̀ sọ pé èmi ni mo wá pe Lọrẹ Martins lóòótọ́. Èmi ò rí n tó bad nínú ẹ̀. Ṣe lèèyàn máa ń wọ̀rẹ́ kọ̀rẹ́, èèyàn kì í wọ̀tàkọ̀tà. Now that's my number one point. Ṣùgbọ́n ní Èmi àti Lọrẹ Martins, a kì í ṣọ̀tá, a dẹ̀ kì í ṣe ọ̀rẹ́, but èèyàn gidi ni. Gbogbo èèyàn tí èmi bá come across láyé mi, bóyá lórí social media or anywhere, èèyàn ńlá ni wọ́n níwájú mi, torí ó ní reason tọ́lọ́run ṣe gbé mi pàdé wọn. Ní last year yẹn, briefly, torí mi ò ní láti sáré sọ̀rọ̀. Ní last year yẹn ta lò tán yìí, yes, the beautiful woman called me, Lọrẹ Martins. Wọ́n fẹjọ́ ẹ̀sùn mi, wọ́n ló máa ń bú ọmọ àwọn, o máa ń sọ̀rọ̀ àwọn ọmọ àwọn, o máa ń ṣépè, o máa ń ṣe kinní kan. Kí n wọ́n ọ̀nà ẹ̀, torí pé wọ́n rí pé mi mo close mọ́ ẹ̀, pé kí n wọ́n ọ̀nà ẹ̀ wọ, àwọn ò fẹ́, àwọn ò bẹ́ ẹja, àwọn ò dẹ̀ kí n sọ̀rọ̀ ẹ̀, so why tó ṣe máa bú àwọn, bú ọmọ àwọn, pa àwọn lórúkọ tí ò dáa? Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ woman náà, mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dẹ̀ promise wọn pé màá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ fún mi pé ọ̀dọ́ Tókunbọ̀ Abọ́dẹrìn kan ló fáwọn ní nọ́mbà mi táwọn fi pè mí because àwọn rí.